Ẹ̀yin ọmọ onínàkúnà, ṣe hallelujah. Ní Genesis 25 from verse 1, onídìbò ká jẹ́ kí n sáré sọ̀kà tó wà fún bẹ́ẹ̀ fún ẹ. Lẹ́yìn ìgbà tí Sarah kú tán, Isaac ti mature, Abraham ṣe kí ni o? Ó fẹ́ yàwó mi, wọ́n pè ní Ketura, ó bímọ márùn. Hallelujah. Àwọn ọmọ yẹn jọ ń gbé pẹ̀lú Isaac. Isaac ló tọ́ wọn dàgbà, afọṣọ wọn, atẹ́kẹ̀ wọn, torí blood ẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ yẹn tójú bọ́ tó débi kan, kí ni Abraham ṣe? Hallelujah. Kí ni Abraham ṣe? Abraham mú lára àwọn nǹkan tó ní, ó pín fún ẹnì kọ̀ọ̀kan wọn. Ó ní ọ̀yá, wọ́n máa gba Cameroon lọ, wọ́n máa lọ sí Amẹ́ríkà, wọ́n máa lọ sí Togo. Ṣẹ́rí agbègbè ibi tí mo wà yìí ti Isaac ni. Ẹ má bàa dùn. Ó fún wọn, ẹ gbà, ẹ máa lọ. Ọmọ ló ń gbélé pẹ́, Bíbélì ló sọ bẹ́ẹ̀, ó ní ẹrú kì í gbélé pẹ́, ọmọ ló ń gbélé títí láéláé. Ṣé ẹ tẹ̀ wá rí tá a bá sọ wípé àwọn ọmọ onínàkúnà ní Sẹlẹ̀tìyà, ṣẹ́rí àwọn ọmọ ìjọ mímọ́ tí wá wá burú jọ ọmọ onínàkúnà lọ? Ẹbí lè pé kí ló dé? Ìṣèlú ọmọ onínàkúnà nígbà tó gba ogún bàbá ẹ̀, ẹ̀tọ́ tiẹ̀, tó lọ lavish ẹ̀, tó bẹ̀ sí ní sẹ́rú lọ́hùn ṣe hallelujah. Ẹ mọ̀ pé ó wá sí senses ẹ̀, ó padà sí senses ẹ̀ pé ah, àṣé nǹkan tí mo ṣe kò dáa, àṣé mo ti bàyé jẹ́, àṣé mo kì í ṣe ayé bẹ́ẹ̀ léyìí. Ṣe hallelujah. Bí padà tó wá padà wá sí ọ̀dọ̀ bàbá, òun kò padà wá gẹ́gẹ́ bí ọmọ mọ́. Kí ló mú padà wá sọ́dọ̀ bàbá? Ẹni kí ló mú padà wá sọ́dọ̀ bàbá? Ẹ o fẹ́ gbé kìtì pupa. Ẹ ṣì wà lọ́nà. Ṣé ẹ rí nǹkan tó mú padà wá sọ́dọ̀ bàbá ẹ̀ ni wípé bàbá ẹ̀, nígbà tó ń wà lọ́dọ̀ bàbá ẹ̀, bàbá ẹ̀ jẹ́ ẹni tó ní ẹyinjú àánú. Àwọn ọmọ ọ̀dọ̀ tí bàbá ń gbà yẹn, oúnjẹ tí àwọn ilé tí àwọn ọmọ ń jẹ ni àwọn ọmọ ọ̀dọ̀ ń jẹ. Bàbá dáṣọ fún ọmọ ọ̀dọ̀, á fún ọmọ ọ̀dọ̀ lówó lẹ́yìn salary wọn. Òun lọ́mọ yẹn wà ló pé ah, ibi tó ń tó wà lọ ń sọmọ ọ̀dọ̀, wípé oúnjẹ tó yẹ kí ajá jẹ gan òun ò ní jẹ. Pé ah, bàbá òun ní ojú àánú jù báyìí lọ. Ṣe hallelujah. So ẹ jẹ́ kí n lọ gẹ́gẹ́ bí ẹlòmíràn without the surname of my biological father anymore. Ẹ jẹ́ kí n lọ pẹ̀lú surname Gbẹ̀ngà ọmọ onínàkúnà. Ẹni mi ò gbọ́, ó ní kì í ṣe ta pẹpẹ. Ó kì í ṣe Gbẹ̀ngà ló ń jẹ́ ọ̀dà Súlẹ̀ ọmọ onínàkúnà. So ó wá ṣe surname yẹn. No, Father, I came to you as a employee. Kàbí kí ni wọ́n máa ń pè wọ́n? No, ẹ má rí mi gẹ́gẹ́ bí ọmọ yín mọ́. Mo ti gba ogún ìbí, mo ti kúrò nílé yìí, mo wá gẹ́gẹ́ bí alágbàṣe. Torí pé mo mọ̀ ẹ́ pé lẹ́yìn salary mi, ebi ò ní pa mí. But bàbá ṣe kéde o, bàbá yọ̀ mọ́ pé ah, ó sọ̀rọ̀, mo rí i padà. Ó kú, ó tún jí, ó wá bá mi. Bàbá wa wẹ̀ wá bá pé no, ó ní jẹ́ alágbàṣe, ọmọ ni, torí tó ti realize mistake yẹn. Celestial Church of Christ, hallelujah. Ẹ àwọn kan gba àgbẹ̀pẹ̀ yẹn lánàá, ó pọ̀, wọ́n ti lọ kọ́lé fóbìnrin, ìyà ń jẹ ìyàwó wọn nínú ilé. Hallelujah. Wọ́n fi millions, wọ́n fi ṣí ṣọ́ọ̀bù fún àlè níta, ìyàwó ń ta wóróbo.
Gbé kiri. Hallelujah. Ọmọ Ọlọ́run, ṣe hallelujah. Ẹ̀ ń ṣe bí nǹkan tí ìwọ mọ̀ ẹ́ pé ìbùkún Ọlọ́run wà fún nìyẹn, nǹkan tó torí ẹ̀ wá náà nìyẹn. Ó fẹ́ jarate. Nǹkan tí ìwàásù mi fi ó fi ń ka ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ yìí lára nìyẹn, torí pé ìwàásù mi ò fàyè sílẹ̀ láti jarate. Orí agbẹ́kẹ̀ ni èmi ò mẹ̀yìn ọ̀la o, wọ́n á jáyé orí mi, èmi ò mẹ̀yìn ọ̀la o. Ẹ kì í ṣe ti àwọn ọmọ ẹ̀mí. Bíbélì jẹ́ kó yẹ wípé ẹnikẹ́ni tó bá fi ara ẹ̀ fún ayé jíjẹ nígbà tó wà láyé, ó ṣe kí ni o, ó ti kú, wà dead. To be sincere, to be sincere, àwọn tó lè kó yọ níbí báyìí, bóyá bí ṣọ́ọ̀ṣì ṣe tó àtọkùnrin àtobìnrin, bóyá ẹ lè ju méje lọ. Ṣàṣà ọmọ ìjọ mímọ́ mélòó ló jókòó níbí báyìí nísìnyí? Kí n má sọ gbogbo ọmọ ìjọ mímọ́ tó jẹ́ pé bí ẹ ṣe wà yìí, ẹ kì í ṣayé níta, ẹ kì í mutí, pé kẹ́ lọ jókòó sí beer parlour, kẹ́ ṣayé, kẹ́ máa gé bíà, kẹ́ máa gé gúdà. Ṣé mo ń parọ́ mọ́ yìí? Hallelujah. Ṣé mo ń parọ́ ni? Ẹ pọ̀, bọ́jà ló lè ju 7 sí 10 lọ níbi ẹ̀yin tẹ́ wà níbí báyìí, àtọkùnrin àtobìnrin. Ṣé wọn parọ́ mọ́ àwọn obìnrin ni? Mọ̀rọ̀bìnrin, mọ̀rọ̀bìnrin, listen, mọ̀rọ̀bìnrin ọmọ ìjọ mímọ́ tó gboyè tó dẹ̀ mu sìgá. What I say. Ohun tí ìwàásù máa fi ń kan yín lára nìyẹn kí n má ní kí n tẹ́ ṣe wá lè jù. Ògo ìbùkún Celestial kò sí fún yín, kò sí bí ẹ ṣe fẹ́ tutù tó, ẹ tún gbẹ padà ní. Ire ayọ̀ kì í pẹ́ mọ́ wọn lọ, kì í pẹ́ sí wọn lọ́wọ́. Ṣe hallelujah. Ẹ̀yin ọmọ nínàkúnà, òǹkà tí mo sọ gbà wá burúkú ti ọmọ nínàkúnà Bíbélì lọ ni pé ṣáà nígbà tí ń ṣe nígbà tó ń padà wá, ó repent, kò ṣe bẹ́ẹ̀ mọ́, ó rí ara ẹ̀ sílẹ̀. But nígbà tẹ́ ẹ bá gbà á tán nísìnyí, tẹ́ ẹ bá lọ tó bá tán, ẹ tó padà wá, ẹ náà gbéra ká ẹ tó dé ìṣe yìí ẹ̀ tẹ̀lé fi sílẹ̀. Evil nínú church lẹ́tí máa yàn lè nínú church. Ṣàṣà nínú ọmọkùnrin, ọkùnrin ìṣẹ̀lẹ̀ mélòó lé ní nísìnyí tó lè dá ọmọbìnrin kan lówó nínú ìjọ mímọ́ láì jẹ́ pé wọ́n kọ́kọ́ fẹ̀yẹ̀ lélẹ̀, láì jẹ́ pé ó ask her out? Ipe you lady, má sọ fún olùṣọ́, gba 200,000 yìí, go and start something. Ah, daddy, ẹ ṣe Ọlọ́run ló lọ pẹ́. Ìyàwó ilé ní ẹ lè ṣe. Ẹni tó sọ pé gbé ìnákan lọ́dún náà kúnlẹ̀ jẹ́ yẹn, iṣẹ́ tí o lè ṣe. Ẹni tó bá wà wá ṣe díẹ̀ tó wà yín kọ́. Ondo de bàtó papọ̀. Táyé bá pa mí ní sí, má sọ̀rọ̀ débẹ̀ fún yín. Hallelujah. Ẹ̀kọ́.